Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn àmọ̀ pé àwa ló ṣe ìjọba tí àwọn bá fẹ́ fi ọ̀rọ̀ wọn àbí èdè
Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbí wà pé ilé ìjọba ọ̀nà láàárín
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Ọ̀rọ̀ ẹ̀sìn tí wá tó wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ ní ẹ̀yìn síbẹ̀.
Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní gbogbo ẹni tí ọdún bá ti bá láyé, bẹ́ẹ̀ náà ni kó máa dúpẹ́. Wọ́n ní ẹni ọdún bá láyé ó yẹ kó ṣọpẹ́, ẹni ọdún bá láyé ó yẹ kó kọrin ìyìn. Èmi fọpẹ́ fìyìn fún ọ bàbá mímọ́ olóore o. Èmi Adéjọkẹ́ Bákàrè pẹ̀lú gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò Ká Sálàyé, àti tipẹ́tipẹ́ ni o, àti tẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa. A fi ọpẹ́, a fi ìyìn fún Ọlọ́run ọba Elédùmarè tó jẹ́ kí a rí òpin ọdún 2022, èní ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kejìlá lọ́dún 2022. Ìyìn, ọpẹ́, ògo fún ọba Ọlọ́run tí ó jókòó sóde ọ̀run tó fi láyé ṣe àpótí ìtìsẹ̀. Àdúpẹ́, dúpẹ́, dúpẹ́. Èmi àti kejì mi náà ní a gbọ́dọ̀ kánlẹ̀ kọ́lọ̀ méjì tọ́lọ́run bá dá sílé ayé òun náà ni.
Bẹ́ẹ̀ ni, dúdú, pupa, òkè ilẹ̀, ọ̀tún òsì náà ni.
Akọ àtabo.
Ó lè ní lọ́jọ́ tó gbẹ̀yìn, ẹ má dà lóhùn. Èní ní Friday tó gbẹ̀yìn, 30th lè ní.
Ó náà ní ọjọ́ iṣẹ́ ni.
Òkè ọjọ́ iṣẹ́.
Lọ́kàn mi.
Ṣe rí pé Adéjọkẹ́ ò ka ọ̀la Sátidé mọ́?
Mi ìkáwọ́ mo wá bí iṣẹ́ Sátidé ẹ̀ẹ́dẹ́gbẹ́ tó ní ọba ìgbà wẹ́jọ́ torí Ọlọ́run.
Ọláyínká Afọlábí lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sí orí ètò yẹn, èyí tó gbẹ̀yìn nínú ọdún 2022. Ẹ rí pótọ́pọ́jọpẹ́ lọ. Ní wòyí ìgbà wo la ṣe ń kí yín pé a kú Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù, nínú ọdún 2022, ta tún wá ń kíra wa. Ẹ̀rí pótọ́pẹ́ òjọpẹ́ lọ. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú, ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ sí ìsàlẹ̀ lọ́hùn ní ẹsẹ̀ kẹfà, ṣùgbọ́n àwa wà nínú àwọn tó ṣàánú fún. Adéjọkẹ́, ẹ̀rù ọ̀rọ̀ yẹn á máa bà mí tí n bá ti ka Bíbélì pé èmi á ṣàánú fún àwọn tóun ó ṣàánú fún, màá wá máa fọ fọlọ́run pé ìjọ kà mí mọ́ àwọn tó máa ṣàánú fún. Ó kà wá yẹ, ó kà lé yẹ, ó ka ọmọ ọkọ ẹ, gbogbo wa àtẹ̀yin tẹ̀ ń wò wá papọ̀, ó kà yín yẹ. Ẹ rí pé tọ́pẹ́ òjò pẹ́ lọ. Ẹ jẹ́ ká jọ gbé ọwọ́ wa sókè, ká jọ yìn. Ṣẹ́ rórin tó kọ yẹn, ẹ̀yin lè máa bá wa kọ́ nínú ilé. Ẹ kú ìjókòó, gbogbo wa nínú wa ń dùn ó. Ẹni tí ò rówó ra bàtà, ẹ jẹ́ kí inú wa máa dùn, torí pé ẹ tẹ́ ò bá rẹ́ni tí ò lẹ́sẹ̀, ẹni tí ò rówó ra bàtà tó bá rẹ́ni tí ò bá rẹ́sẹ̀, tí ò lẹ́sẹ̀, á dúpẹ́ pé Olúwo ṣe. Bẹ́ẹ̀ ni, àmọ́ pa à ń yọ̀ lọ́dọ̀ Ọlọ́run ni. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Ó yẹ ká yọ̀ sọ́lọ́ ọba náà.
Ọlọ́run.
Àbí ó tó bẹ́ẹ̀ náà. Ìjọba tó ń kéde kan, mo lọ sí ilé ẹ̀ pé pọ̀pọ̀ ṣìnṣìn lọ́tún lọ́sì ẹ̀yẹn la ṣe lórí ètò lẹ́nìí. A fẹ́ bára wa sọ̀rọ̀, a máa ṣíra wa ní
À ránra wa létí.
À ránra wa létí.
À lọ sínú ìwé ìrántí.
Inú ìwé ìrántí a máa ṣe kàn án. Àǹfààní lè má gbà láti lè sọ gbogbo ẹ̀, ṣùgbọ́n ìta bá rí sọ díẹ̀ díẹ̀ nú ẹ̀ ṣá gbà wá bí àṣírí. Mo lọ sínú ṣe pé ní ọdún lóṣù December, oṣù kejìlá báyìí, oríṣiríṣi orin kàró lọ́tún
ló máa ń ṣẹlẹ̀ káàkiri.
Nígbà tí Radio Lagos, tí Radio Lagos, Èkó FM, Traffic Radio, tí wọ́n ṣe títí wọn, ẹni tó jẹ́ igbákejì ààrẹ, vice president Christian Fellowship, ọ̀nà wà ní ọ̀nà ìṣàkóso ilé ìjọsìn ti Kristẹni ti ìpínlẹ̀ Èkó, àwọn ni Mr. Onsu. Ó sọ kinní kan, ó pe àkópè àdúrà kan. Ó ní àmọ́ àwọn gbé àdúrà yẹn wípé Olúwa, ẹ jẹ́ ká gbàdúrà pé dúpẹ́ mo rí òpin ọdún, ọjọ́ tó gbẹ̀yìn nínú ọjọ́ iṣẹ́ tó gbẹ̀yìn nínú ọdún yìí, mo rí i. Àwọn èèyàn gbàdúrà lọ, gbàdúrà lọ. Ó wá tún ní nígbà pé lórúkọ Jésù, àmín. Ó wá ní kó gbàdúrà pé Olúwa, mo dúpẹ́ tó yẹ kí n rí òpin ọdún yìí, mo kò mú mi cross over sí ọdún míì.
sí another year.
Kó dúpẹ́ pé Olúwa ó rí ọ̀fẹ́ tí mo fi lo eléyìí parí, wàá tún fi fún mi láti lo Ọdún tuntun yìí délẹ̀.
Délẹ̀.
Ṣe rí i pé ó tún tẹ̀síwájú yẹn ní scientific prayer Bí àwọn MFM.
Bẹ́ẹ̀ ni. Believers prayer.
Ó ní wọ́n tún mú mi lò 2023 délẹ̀.
Láyé àtàlàáfíà.
Ṣé lọ́pọ̀lọpọ̀ bá gbà á ní pé Olúwa, mo dúpẹ́ tó mú mi cross over. Ó nígbà tó wá pé wọ́n tó la pé lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó ní bàbá àwọn jọ ṣe, ó ní bóyá 1988 or 87, mi rántí. Ó náà jọ ṣe Happy New Year. Ó nígbà tó wá lọ síbi iṣẹ́ ní ọjọ́ kejì, ó dà pé ńgbà yẹn kò dàbí ọlọ́lùdé pé for the first ní Independent o, I mean ní New Year o.
Wọ́n máa fún yín lọ́lídé.
Second, ẹ máa rò ní ayé ìsàn tó fún ọ níjọ́ kejì kù.
Ìjọ́ kejì o. Bẹ́ẹ̀ ni.
Ó nígbà yẹn bàbá dẹ̀ lọ síbi iṣẹ́ ní ìjọ́ kejì, kò padà wọlé mọ́. Wọn náà lọ gba òkú ẹ̀ ní mọ́ṣúárì.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹni kó tọpẹ́?
Ó tọ́pẹ́ lóòótọ́, Adéjọkẹ́.
Ara ilé náà ni gbogbo wa ní Kaftan TV, àwọn òṣìṣẹ́ Kaftan TV, ká tó wọlé síbẹ̀ yẹn. Ṣe rí ètò yìí, ètò Ká Ṣàlàyé. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn àjọ ìyá yìí máa tàn bẹ̀ fún yín dáadáa o.
Dáadáa, dáadáa.
Ṣùgbọ́n tóra yìí à ń pò pọ̀ ni, ṣùgbọ́n ní kòpẹ́kòpẹ́ ní inú ọ̀sẹ̀ yìí tá a lò yìí náà ní tá a nínú ọdún yìí.
tó kọjá tá a lò tán Ọ̀sẹ̀ tèní tí ó tó ń parí lẹ́nìí nínú ọdún 2022 yìí, ní December yìí.
Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí, oṣù ọdún yìí, Lọ́mọ̀ fi àmì ẹ̀yẹ dá Ká Ṣàlàyé lọ́lá o ní ìpínlẹ̀ Ògùn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn
Àwọn tó ń rí sí ètò ààbò, wọ́n ní nítorí wípé lérí ètò Ká Ṣàlàyé, a máa ń sọ̀rọ̀, a máa ń yànnàná ẹ̀, a máa ń ṣàlàyé dénúdénú lórí ètò ààbò.
ọwọ́ aládàáni.
A dẹ̀ kí ń mẹ́nu kúrò lórí ètò ààbò.
Àwọn àtẹnumọ́.
Ọ̀nà nìtẹ̀ àtẹnumọ́.
Alátẹnumọ́.
Torí pé iṣu àtẹnumọ́rọ̀ ìjóná. Ohun tá a bá dẹ̀ fẹ́ kí ó ṣẹlẹ̀, a gbọ́dọ̀ máa sọ. Ká Ṣàlàyé la pé tẹ́ bá rí alágbẹ̀dẹ tó ń lurin lójú kan, ó ní nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀, torí pé ètò ààbò ló jẹ wá lógún.
Ó wà lára nǹkan tó jẹ wá
Ètò ààbò wa mẹ́hẹ. Ìdí nìyẹn táwa fi ń tẹnumọ́ ní gbogbo ìgbà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin náà ń gbọ́ wa. A dẹ̀ dúpẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ẹ̀ ń bá wa ṣí ẹ̀ kán lè gbọ́ lókè, torí pé kí wọ́n lè gbọ́ ohun tá à ń sọ náà la ṣe ń sọ. Ẹ̀ wọ́n fi àmì ẹ̀yẹ wọ́n fi dá wa lọ́lá. Àwa a sì ń mú ẹlẹ́rìí dòdò ẹ̀, a sì ń jíjó ẹ̀ lọ́wọ́. Tá a bá ti jíjó ọpẹ́ yẹn tán, àwa fi hàn yín lódende.
Tá bá ti lọ fi dúpẹ́ tán.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo adúpẹ́, gbogbo náà adúpẹ́ fún.
Ẹ
Ṣùgbọ́n níbi kan tá a gbọ́dọ̀ gbé kànáà kí wọ́n rí i ká tó fi àwa fi hàn gbogbo èèyàn, ká tó gbé sí gbàgede fún gbogbo ayé láti rí.
Ọlọ́run.
Adúpẹ́ púpọ̀ torí ìfẹ́ tẹ́ ní sí wa náà ni. Tó tẹ́yìn ò bá sí ń bẹ̀, gbogbo tá à ń sọ, àní sọ̀rọ̀ dànù, àní sọ̀rọ̀ ṣe. Èèyàn kan sọ ní pé if you are a presenter, praise the Lord. Àwọn kàràmọ́ ẹ̀, kàràmọ̀, wọ́n kàràmọ́ ẹ̀. Ìyẹn bá ní, ṣé o rò pé gbogbo ìgbà tó ń bọ́ sórí afẹ́fẹ́ tó ń sọ̀rọ̀ jáde, ṣé o rò pé inú èèyàn kan ń dùn pé nǹkan mi tó ń sọ ni?
tó sọ̀rọ̀, ṣé o rò pé wọ́n ni?
Tó bá mú ohun ẹ tó bá lè sọ̀rọ̀ mọ́ ńkọ́?
Tó dẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa.
Tó dẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa, pé kí ló fẹ́ ṣe? Tàbí tó bá ní ẹ̀hẹ̀hẹ̀ lórí tó lè sọ mọ́ ńkọ́?
Tàbí tó ti ẹ̀rọ pé o fẹ́ lọ tó lè débẹ̀.
Tó débẹ̀ mọ́.
Tàbí tó wá sọ̀kan tó bẹ́ẹ̀ yí i.
Tá yí padà.
Torí ohun wa yìí ló ẹni mọ̀, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ni kó rántí ẹni mọ̀ gbọ́.
Tó mọ̀ gbọ́.
Ẹlòmíín wà tó máa fi times two times 10 sí, wọ́n á wá sọ di ńlá ju ohun tó sọ jáde lọ.
Á wá sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́.
Ó fẹ́ pe 500 ni, wọ́n lè ní 500 ló pè, wọ́n á wá sọ di ńlá, wá di case ńlá. Tàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn tó jẹ́ pé nínú ọdún tá a mú tó tán yìí lọ́n ti tì mọ́lé, lọ́n ti yìnbọn fún, lọ́n ti lóríṣiríṣi.
Lọ́n ti tì mọ́lé. Ẹlòmíì ti kú. Wọ́n yìnbọn fẹ́ lómi wà ní ilé ìwòsàn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹ́ lómi gbé, ẹlòmíì ti kú.
Dáadáa.
Ẹlòmíì bóyá ń jáde nínú yàrá tó ti sọ̀rọ̀ báyìí, náà mú lẹ́nu ọ̀nà pé ìwọ ló mọ̀rọ̀ sọ.
Ìwọ ló sọ eléyìí.
A dúpẹ́ púpọ̀ pé eléyìí ò ṣẹlẹ̀ sí kankan nínú wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn olólùfẹ́ yín lórí ètò Ká Ṣàlàyé, gbogbo àtàjọ ṣètò papọ̀ tí wàá tọpẹ́ òjọpẹ́ lọ, àtàwọn tá à ń jókòó síbí, àtàwọn tó wà lẹ́yìn kámẹ́rà, àtàwọn tó ń po ohun wa pọ̀, àtẹ̀yìn tẹ́ ń wò wá lé, ẹ̀yin tẹ́ ń wò wá lé ẹ, bẹ́ẹ̀ ni gbogbo yín pátápátá, a dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kán fẹ́ nìkan ni ṣe ẹlòmíì nínú wa.
Tó tọ́pẹ́. àtàwọn tó ń kojú wa. A dúpẹ́, ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Eléyìí náà ni gbogbo wa pátápátá la fi tẹkọ̀ létí ní a ní pé ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ní pé Christmas, ní end of the year party ní gbogbo wa bá kóra jọ pọ̀, ẹ ṣáà máa wò wọ́n lọ́lọ́kùn òjọ̀ kan bẹ́ẹ̀.
Ọlọ́run.
Wọ́n ní pé òṣìṣẹ́ Kaftan TV ẹ̀ka ti Èkó wọ́n ṣe wẹ̀jẹwẹ̀mu òpin ọdún.
àṣe àpéjọpọ̀ ìfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Love feast, bẹ́ẹ̀ ni.
Létí òkun, létí òkun náà ti ṣe.
Ó dáa náà, tó bá tiẹ̀ rí àwòrán yẹn, tó bá rí ijọ́ náà lọ́hùn, ẹni tó ń kùn wá lójú gan, mo fẹ́ lè mọ́ dààmú mọ́ wọn náà lóhùn ò sí bẹ́ẹ̀.
Ẹni ẹlẹ́ni. Níkẹ́. Ṣé rí, ó tó ọpẹ́.
Gbogbo pọ̀pọ̀ sísè wọn jẹ́ tiẹ̀ náà kí n kọ́ yàn kí n yàn níjọ́ àtẹ bá rí HR ló pọ̀ báyìí. Kọ́tọ́ kúrò bí ẹ kọ́tọ́ tó yẹ fún mi báyìí ẹgbẹ́ yẹn ilé kan tó kò sáré tó Ghana gbogbo wọn àti ẹ̀gbọ́n táwọn tán àti ẹ kí lorúkọ ìyá ti mí náà, ìyá ẹ kí ló ń pè ìyá yìí náà, mi tẹ̀lé tó orúkọ ẹ̀ dáadáa. Ẹ ìyá lọ́nà kọ́ sí gbogbo ọ̀sẹ̀ ṣú. Nígbà táwọn adé tí o kọ́tọ́ lọ ní gbogbo àwọn kàrámọ̀ tá à ń sọ nígbà tán dọ̀hùn ni wọ́n bá rí nǹkan tán fi hàn lọ. Precious òun lágbàtẹ̀rù, ṣé tẹ́tẹ́ ní kí n pè ní àbí káàdì àbí wọ́ọ̀tì?
Ọlọ́run
tó bá ní bó ṣe rùkú di báyìí ló rùkú di báyìí náà di mo ní wọ ọlọ níta ń kó lọ kán tó kúrò bí oúnjẹ tẹ dì sí kúláì, tẹ́ ẹ̀ bá fún mi jẹ́nu oúnjẹ, tẹ́ ẹ̀ bá fún mi jẹ́nu kínní àti kéèkì, mo tó ṣẹlẹ̀ ní ọdún 2023 yóò tún ṣẹlẹ̀. Wọ́n ní 2023, mo ní ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀, kó má di pé kí ni aṣáàdúpẹ́ pé gbogbo wọn lọ ṣe patí níbẹ̀.
Wọ́n lọ láyọ̀.
Ojú wọn ló péjú tó pèsè ẹ̀bẹ̀, bó ti jẹ́ pé ẹni tó ya fọ́tò tó fi hàn yìí, mi ò rò pé tèmi àti ẹ wà ń bẹ̀.
Ah, mírèkù ló
torí gbogbo ọ̀tán wà ń bẹ̀ tí mi ì tí ì rí wọn láàárọ̀ yìí.
Mírèkù ni tèmi àti ẹ máa fi wà ń bẹ̀. Ó yé wa, ó yọ lọ. Ṣé ẹ rí ẹni tí ọdún bá bá láyé kó ṣọpẹ́ ló tọ́. Bá mi Kollington Àyìnlá ti kọrin gbà, ó ní ẹni ọdún bá láyé kò yẹ kó ṣọpẹ́, bí ò tiẹ̀ lówó lọ́wọ́ láti podindi ẹran, tí ẹ̀mí ẹ bá wà ṣáà máa dúpẹ́. Ìyẹn ni ó mú gbogbo iléeṣẹ́ Kaftan ní ìlú Èkó ń bí pé láti ìbẹ̀rẹ̀ ọdún tá a ti ń ṣe ajílàárọ̀ o, tráfíìkì o, gbogbo ẹ̀ kùkù kẹ́kẹ́ tá a ti ń ṣe dáadáa, tá a ti ń ṣe, ó yẹ ká dúpẹ́ fọlọ́run pé ó dáa eníyìí o, àwa fẹ́ fi jẹun, a fẹ́ fi mu ni.
Wọ́n fi ṣe ìwẹ̀ jẹ wọ́n. Wọ́n jẹ́ wẹ̀ jẹ wọ́n wẹ̀ mú náà.
Ẹni tí ò sílẹ̀.
Wọ́n kó sí jákẹ́ẹ̀tì olómi náà.
Ó le.
Àti ẹ̀dùn báyẹn náà halẹ̀ wọn lọ́kọ́ wọn kó bá wọn. Wọ́n ti kọ́ ẹlẹ́kọ̀ọ́ beach àbí wọn lọ Tákò Àbẹ̀.
Tákò Àbẹ̀ ni.
Náà kó sí jákẹ́ẹ̀tì. Àtẹni tí ó lè wẹ̀ kàrámọ̀ pọ̀.
Ó pọ̀.
Tó tẹ̀ rí assistant HR Janet ló ń jẹ́ ní àbí Julie àbí Janet HR.
HR ní Janet.
Esther bó ṣe pẹlẹbẹ tó tún ó rí sáìsì tiẹ̀ náà fún Tọ̀míwá.
Ó sì bó ṣe lè.
Mo rí fọ́tò Tọ̀míwá kan ṣe lọ́wọ́ báyìí, kò bá wọn gbá bọ́ọ̀lù, kò bá wọn sáré, kò bá wọn.
Oúnjẹ yẹn ló wà lọ́pọ̀, ó ń calculate oúnjẹ ni.
Ṣe ló calculate báyìí, tóbi náà ṣe ló ń wò báyìí. Nípa tẹ̀ ń ṣe fún mi ní kí wọ́n gbélé tó ti ẹ̀dùn mímọ̀ pátápátá tẹ́ kó pa mí lẹ́rìn jù náà bá ní kọ́ ṣeré ìdárayá. Ẹ̀yìn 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 ọlá ọ̀nà bá dùn ló bá mú kinní ìdání, steady, slow and steady.
Nígbà tí ò ń ṣe orin.
Fún mi ló bá rò pọ́n lè sáré kó tó dé ìdajì ọ̀nà, bọ́ọ̀lù bá jábọ̀ àbẹ́yìn ló bá jábọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yìn Esther ló bá rò pọ́n òun smart, ló rò pé bó ṣe fẹ́lẹ́ òun lè tètè Kò gbé ẹsẹ̀ méjì tó máa gbé báyìí, ó gbé gbúròrò padà gbó ẹ̀ nù.
ó lè sá.
Ó wà so funny and so nice, so beautiful.
Ọlọ́run.
Ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, káyọ̀ náà dàbí yẹ̀sùn wa lọ́rùn náà ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ojú wọn ló péjú tó pèsè síbẹ̀, àwòrán tó fi hàn ẹlẹ́mọ̀rí tèmi àti Ọláyínká.
Bẹ́ẹ̀ni, àwa wà lẹ́yìn kámẹ́rà.
Àwa lẹ́yìn kámẹ́rà. Kámẹ́rà.
Àwa wà lè dáná.
Àwọn kan wà ń bẹ, àwọn aláyọjú ràn kan wà ń bẹ darapọ̀ mọ́ wa. Àwọn wọn rí o, ṣùgbọ́n torí ìfẹ́ tán ní sí wa.
Sí wa, bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ náà ti ọmọ ọba Adéwọlé Adébáyọ̀, ó ti lọ́mọṣẹ́, ó ti lọ́mọ tuntun mẹ́ta kan, wọ́n ti kó mẹ́ta mọ́ wa.
Ọpẹ́ ló jẹ, ọpẹ́ ló yẹ fún Ọlọ́run ọba. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún rí ọdún ọdún rọ́dún, ẹ̀mí rẹ̀mí, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Àwa tún dúpẹ́ pé àwa wà nínú àwọn tọ́lọ́run kà ní alààyè tó tún sì máa wọ 2023 tó tiẹ̀ ti wọ̀ ọ́, tá a tún bí gẹ́gẹ́ bí prayer point Pásítọ̀ Adéjọkẹ́, tá a tún jọ máa lo 2022, 2023 nínú àlàáfíà, tá a tún máa lò ó tán. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó ẹni báyìí o, àwa ní iléeṣẹ́ Kaftan nípínlẹ̀ Èkó, ẹ gbàgbé ẹ, àtúnṣe àtún Thumb up fún wa.
Thumb up fún wa. As in.
As in, as pé.
Bẹ́ẹ̀ni.
Ráfẹ́lì gan pàápàá, mo bá gbé padà sẹ́kọ̀ọ́, èso Òǹdó kò ní gbà. Ráfẹ́lì kò ní gbà.
Ẹni ẹlẹ́ni.
Ọlọ́run wa yarí.
Wọ́n ní tọ́ wò.
Ó ti tọ́ wò.
Kó o rí i pé rere ni.
Yarí alóhùn ò lọ wọn ò mo jẹ́rìí wọn, wọ́n ti tọ́ kó wò. Ẹ next time àwa ní lọ sí Tarkwa Àbẹ̀lá, bóyá bòmí tó tóbi, tó tẹ́jú, tó fẹ̀.
Àtẹ̀tí ní sọ, àti ní sọ.
ìfẹ́ Polówó ọjà ni ẹ. Bóyá Kótọ́nù gan la máa lọ ní next year. Ẹ̀yin tí branches ẹ̀ka wa yòókù, ẹ mọ̀ gbìyànjú kan wá bá lẹ́kọ̀ọ́ mọ́.
Àti tó a máa fi sọtún ní eléyìí náà, ọ̀tún náà ni lọ́tún lọ́tún náà tún ní kí lọ́tún bẹ́ẹ̀. Ìyẹn ni pé tabadé láti ilé agbára, a máa tẹ̀síwájú nípa àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tó ti ń ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, tó sì máa tá a mọ̀ pé ó máa ṣẹlẹ̀ ní dáadáa lọ́jọ́ iwájú. A máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé. Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Wọ́n ní pé lẹ́yìn ẹ̀kọ́, ẹ̀kọ́ ló tún kàn. Ẹ̀kọ́ la fẹ́ sọ̀rọ̀ lé lórí nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ẹ̀ka títí ẹ̀kọ́. Aníkàkọ́ gba bí ìwọlé náà ṣẹ́gun wọ́n sọ pé public school kì í ṣe pé kinní kan, kì í ṣe gbá, kì í ṣàwo, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ilé ẹ̀kọ́ grammar school tí ìkan lára wọn tí Jákàndé, bàbá olóògbé Jákàndé tó jẹ́ bàbá kékeré gómìnà nípínlẹ̀ Èkó nígbà kan, èyí tí wọ́n dá sílẹ̀ ní abẹ́ ẹgbẹ́ òṣèlú UPN tipẹ́tipẹ́. Àwa kanú tàbá àti ẹ̀rí dáadáa, ṣùgbọ́n àṣà mọ̀ pé àwọn náà ṣe àkànrẹ́ra wa lé ìwé ní gbogbo ẹ̀yìn òye wa dáadáa. Àwọn ilé ẹ̀kọ́ yìí, ilé ẹ̀kan lára àwọn ilé ẹ̀kọ́ tán dá sílẹ̀, wọ́n pè ní Ìlọ́rọ̀ Grammar School. Àwọn old student wọn, wọ́n wá ṣe Founders Day. Nínú Founders Day wọn, wọ́n fi àmì ẹ̀yẹ dá bàbá yìí ní ọlá, bó lè jẹ́ pé wọ́n ti kú. Ibi tá à ń bọ́rọ̀ lọ gan, a máa sọ bá ṣe ń tẹ̀síwájú. Wọ́n fún bàbá Jákàndé ní award, ó dá wọn lọ́lá. Àwọn olùkọ́ tó wà ńbẹ̀ náà fún iṣẹ́ takuntakun tó ń ṣe,
wọ́n fún wọn ní ẹ̀mí ẹ̀yẹ.
Wọ́n tún dá principal náà, principal náà Àwọn akẹ́kọ̀ọ́ náà, wọ́n tún dá wọn lọ́lá.
àwọn àtàwọn akẹ́kọ̀ọ́.
Ṣé wọ́n ní tó wá dùn mí ti àwọn akẹ́kọ̀ọ́ yẹn, wọ́n ní best student, ọmọ kan dẹ̀ gba best student nínú bíi subject mẹ́rin.
Ó dáa ni.
Ó dáa. Ó gba best student subject mẹ́rin. Yàtọ̀ sí pé wọ́n fún wọn ní certificate, wọ́n fún wọn ní award, wọ́n tún fún wọn bóyá 10,000, Bóyá 15,000 wọ́n fi kún owó yìí.
Owó tẹ̀lé.
Irú ọmọ tó gba best student Mẹ́rin yẹn, bóyá 10,000, 15, 15, 15, mi rántí, ó jẹ́ 60,000 tọ́mọ yẹn máa gbà.
mẹ́rẹ̀ẹ̀rin yẹn.
Ó dẹ̀ gba gbogbo kinní yẹn. Nǹkan ibi tá à ń bọ̀rọ̀ lọ gan ni pé àwọn old students yìí, pàápàá jùlọ lábẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ti wà nípò ńláńlá, wọ́n gbé ìgbésẹ̀ yìí láti ṣe kíni, láti fi dá bàbá yìí lọ́lá àti principal wọn, Mrs. Májẹ̀kódùnmí, àtàwọn olùkọ́ bẹ̀, wọ́n fi dá wọn lọ́lá. Ẹ jẹ́ ká wá wò báyìí, iṣẹ́ rere èèyàn tí Bíbélì sọ, wọ́n ló máa tẹ̀lé lẹ́yìn. Bàbá yìí ti kú, ṣùgbọ́n nǹkan tó ṣe
Náà ṣì la ṣì ń bá ń lẹ̀.
La ṣì ń bá ń lẹ̀. Ní tó túmọ̀ sí pé, ṣé ó túmọ̀ pé títí tí ọjọ́ ọdún fi máa tí Jésù bá fa fífọ̀ sẹ́yìn, gbogbo àwọn ilé ẹ̀kọ́ yòókù náà tó jẹ́ pé àkókò tí wọ́n ni wọ́n dá sílẹ̀ náà máa fún wọn lẹ́bùn.
Wọ́n máa wà àwòkọ́ṣe. Ṣe rí lórí ti bàbá wa yìí, àwọn Yorùbá wa, àwọn màmá wa sọ, wọ́n máa ń pa òwe kan, àwọn baba ńlá wa, pé tó o bá rántí ikú gáà kò ṣe é rí. Téèyàn bá rántí pé ọlá kan máa lọ, ọlá míì ló tún máa dé, á máa ṣe rere.
Á máa ṣe rere.
Nígbà tí àwọn bàbá wa tí wọ́n kọ́ ilé ìwé yìí, àmọ́ mọ̀ dáadáa pé Adéjọkẹ́ ò jàǹfààní bẹ́ẹ̀.
Mo jàǹfààní ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́.
Èmi náà jàǹfààní bẹ́ẹ̀ nítorí pé Yes, nítorí pé nígbà yẹn ní school tí mo lọ, ọ̀fẹ́ ni à ń gba ìwé, ọ̀fẹ́ ni gbogbo ẹ̀.
Ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́. Àga dẹ̀ wà.
Àti textbook, àga dẹ̀ wà.
Aṣọ nìkan náà fún wa.
Aṣọ nìkan náà fún wa. Kò dẹ̀ sí pé ẹ wá sanwó gbá, wá sanwó àwo. Wọ́n wá fún gbogbo wa ní àǹfààní pé ẹ kò sí pé mi ì lówó lọmọ mi ò ṣe lọ sílé ìwé.
Ṣérú ẹ lè wáyé mọ́?
Nígbà yẹn kedere.
Ṣérú ẹ tún lè wáyé mọ́?
Kò mi tí ì rí. Àwọn ìjọba wa ní ìsìn, wọn máa sọ pé ẹ àwọn fún wa ní free education.
Bọ̀ tó bá ti débẹ̀ báyìí, tó bá ti Ṣèpolongo.
Irọ́ ni. Wọ́n fi ń ṣèpolongo.
Ìbò.
Àwọn kan tiẹ̀ tún wá ṣe é, wọ́n ní oúnjẹ ọ̀sán lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́.
Oúnjẹ yẹn àárí.
Àwọn kan láwọn rí.
Àwọn ò rí. Sórí oúnjẹ yẹn ó wà Ó wà.
Aláwọ̀ kan láwọn rí, aláwọ̀ kan láwọn rí.
Ní ìgbà tó bá kọ́kọ́ wọlé, wọ́n máa ṣe fún bí oṣù bíi 2 ni.
Lẹ́yìn ìgbà yẹn wọ́n ní ṣe Wọ́n fi ṣe mọ́, a lè sọ.
Lẹ́yìn ìgbà yẹn wọ́n ò ṣe mọ́. A lè sọ dí.
Wọ́n tẹ̀síwájú.
Ṣùgbọ́n ìdí táwọn bàbá wa Jákàndé máa fi jẹ́ títí ayé ni wípé àwọn Àwọn múṣẹ́ èyí tó fún wa dóúnjẹ lọ, torí wọ́n kọ́ wa bí wọ́n ṣe ń pa ẹja, wọn fún wa lẹ́ja jẹ.
Wọ́n tiẹ̀ fún wa lóúnjẹ ọ̀fẹ́ ńgbà náà. Wọ́n ṣèlérí oúnjẹ lọ.
Àwọn ṣe ẹ̀kọ́ Káàkiri ni o.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn Ìlọ́rọ̀ Grammar School ṣe ṣe yìí, bẹ́ẹ̀ náà ni Wesley ní Sùúrùlérè. Wọ́n ṣe Sùúrùlérè Girls High School.
Wọ́n ṣe.
Wọ́n ṣe lóríṣiríṣi.
Government school.
Àwọn míì 40th, nítorí wípé
Sango, gbogbo wọn ṣàwà káàkiri.
Ní káàkiri.
Lẹ́kọ̀ọ́ ń bíbá yìí náà.
Archbishop Age ní school mi náà wọ́n ṣe. Ìdí tí wọ́n fi ń ṣe ni wípé àwọn ìgbà yẹn ẹ̀kọ́ ọ̀fẹ́ lọ lọ. Wọ́n wá wò pé kí làwọn náà lè fi fún padà ní nǹkan táwọn ti jẹ, táwọn lè fi fún padà ní la fi lọ́ fi fún wọn láwọn award yẹn.
Wọ́n fẹ́ san fún padà Wọ́n fi fún wọn láwọn Ẹ wá ní pé kí gbogbo àwọn olóṣèlú wa náà kán kú ronú, kán pa tinú ti fún tẹ̀dọ̀ wọn, kí wọ́n papọ̀ kán lè ṣèlérí tí agbára wọn ò ká, tán ní mú ṣẹ.
Tán ní mú ṣẹ.
Àwọn eléyìí ti ṣe tiwọn, wọ́n ti lọ. Àwa tá a kù lókè pẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Bí bàbá ẹ̀ ò tiẹ̀ sí láyé mọ́, iṣẹ́ wọn sì sọ̀rọ̀.
Iṣẹ́ wọn sì wà láyé síbẹ̀.
Àmì ẹ̀yẹ tán gbà yìí, wọ́n ti gbé lọ sílé wọn, nínú túmọ̀ sí pé bọ́n ṣe kú, àmì ẹ̀yẹ ṣe máa tún wọnú ilé wọn lọ síwájú àti síwájú sí i.
títí ayé, Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń gbà ládùúrà pé iṣẹ́ rere tí bàbá ṣe, káwọn ọmọ ẹ̀ náà kí wọ́n máa jọlẹ̀, kí wọ́n sì wá wo iṣẹ́ náà, kán náà fẹ́ ṣe àwòkọ́ṣe láti máa tẹ̀síwájú nínú ẹ̀. Ìyá ní títí yẹn wọ́n ní pé kátúngbò ti kíni iléèwé wa yunifásitì, àdúpẹ́ wípé wọ́n lẹ́yìn ìgbà tí padà sí ilé ẹ̀kọ́, tó ti padà sẹ́nu gbẹ̀kọ́, tó ti padà sí yàrá akẹ́kọ̀ọ́ àti ìgbà ìdánilẹ́kọ̀ọ́.
Àbí o, làlàáfíà bá dé o.
Ó ti jọba o.
Àlàáfíà ti jọba gidi.
Ní àwọn iléèwé gíga wa káàkiri. Àgbọ̀ abẹ́jẹ́ pé ọ̀rọ̀ wọn yìí wà nílé ẹjọ́.
Ó sì wà ń bẹ̀, ṣùgbọ́n Èyí tó dùn nù wa.
ASUU gbé wọn lọ ilé ẹjọ́. Àwọn KASU náà àbí wọn náà tó pẹ̀lú àwọn ẹ̀ka kejì náà, àwọn náà tún
àwọn yẹn náà tún lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n èyí tó dùn ni pé àwọn ọmọ wa ti padà sí ilé ìwé.
Ìwé.
Wọ́n dẹ̀ ti ń kọ́ wọn, ó wá lè jẹ́ Wọ́n tẹ̀ ti ń ṣe ìdánwò.
Wọ́n dẹ̀ ti ń ṣèdánwò. Ìkan tí ajá tiẹ̀ tún fún ẹ ní nǹkan tuntun sí mi lọ́wọ́ ní àwọn tí ẹ pé wọ́n fi bẹ́ẹ̀ ní agbára wọn ní okun, àwọn òbí wọn fi bẹ́ẹ̀ fún wọn lówó, wọn lówó púpọ̀ tó wà ní iléèwé yunifásitì ìpínlẹ̀ Èkó, ìyẹn UNILAG. Wọ́n ní vice chancellor tuntun, wọ́n ní kò dẹ̀ ṣẹlẹ̀ rí, ló bá ní kí gbogbo department kó forúkọ àwọn ọmọ tí ti ẹrọ̀fọ̀ kan dìde.
Wọn ò nágbára yẹn.
Wọ́n lójoojúmọ́ náà fún wọn ní 3,000, ẹgbẹ̀rún mẹ́ta mẹ́ta fún oúnjẹ. Ẹ rí i pé a ní pé abalẹ̀ ẹ̀kọ́, àwọn nǹkan tó hàn dé jáde, wọn Ó jẹ́ pé oníròyìn ò tiẹ̀ tí ì gbé, àwa ti gbé lórí ètò Ká Sálàyé, torí àwa rí àrídájú ẹ̀.
tó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá fẹ́ mọ bóyá rọ́ ni o, bóyá òótọ́ ni o, a lè mú ìwé ẹ̀ka fi hàn yín pé nǹkan báyìí ni ní tòótọ́.
Àti pé àwọn ò tiẹ̀ hèrà tí ì lọ́mọ́nú tá a bá rí a kì í sọ. Ó rí bẹ́ẹ̀ la ṣe sọ, nítorí pé ètò Ká Sálàyé ni a máa ṣàlàyé fún yín yékéyéké bó ti rí àti bó ti tọ́. Ẹ a dúpẹ́ pé ní ìlú Èkó, ìlú Èkó náà ni.
Ìlú Èkó náà ni, bóyá yunifásitì ni, ṣùgbọ́n ìlú Èkó náà ni.
ìlú Èkó Ìlú Èkó
àti pàápàá ilé ẹ̀kọ́ ìjọba àgbà ni, àpapọ̀ ní ìlú Èkó náà ló wà.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ mọ̀ wípé bí vice chancellor ṣe ṣe yìí, a máa rí àwọn kọ̀ọ̀kan náà.
Àwọn míì náà bóyá tó rójú obìnrin, àmọ́ pé àwọn obìnrin míì náà tún jẹ́, bóyá ó dà pé fúta obìnrin náà ni vice chancellor.
Vice chancellor wọn.
Bóyá àwọn yòókù náà wà wò kọ́ṣe yẹn, a ní kẹ́ gbìyànjú kẹ́ fáwọn obìnrin láàyè.
Ìgbésẹ̀ láti ẹ̀ ní.
Tá a bá padà dé, àwọn obìnrin lórí ètò àwọn obìnrin, tá a bá padà dé lórí ètò Ká Sálàyé láti ilé agbára tàbí àwọn nǹkan tí wọ́n ní fún wa ń bẹ̀. Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà olórí ètò sórí ètò Ká Sálàyé. Àsọpáwo obìnrin la máa tún lé ayé ṣe. Ṣe ti faramọ́ bá bẹ́ẹ̀ faramọ́, ẹ ti gbà wọ́n ní ẹ gbà fọ́gà yín. Ẹ darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ látàgbà wa pátápátá ẹ, nítorí pé ẹ Ká Ṣàlàyé, a gbọ́dọ̀ ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ní o. Bóyá aṣọ kò yé yín àbẹ ẹsọ bìkan tí ẹ gbọ́ dáadáa, ẹ lọ sórí ẹ̀rọ látàgbà wa ní YouTube wa, ẹ lọ síbẹ̀ kẹrin wò. Tí wọ́n yẹ pé fẹ́ béèrè béèrè ní 09057012081. Ìbéèrè yín ní 2023 yìí kó jẹ́ pé èló ni ìpolówó ọjà.
Bẹ́ẹ̀ ni, lábala lábala.
A fẹ́ ṣe production, bá ṣe fẹ́ ṣe kinní kan, kẹ́ máa kàn sí wa. Ìyẹn la fẹ́ báyìí.
Tá a bá fẹ́ ṣe prógráàmù kan, ẹ wá bá wa yà kẹ́ ẹ gbé sórí Kaftan TV.
Ìyẹn là ń retí látọ̀dọ̀ ẹ̀yin olólùfẹ́ wa. Ìbàjẹ́ ilé ìjọsìn, ìbàjẹ́ olóṣèlú, ìbàjẹ́ iléeṣẹ́ aládàáni, tẹ́ bá yẹ pé tẹ́ ń ṣe àrídájú wà ń bẹ̀, ẹ̀rí máa jẹ́ mi ìṣòro wà ń bẹ̀, ẹ gbé wá sọ́dọ̀ wa. Ẹ lè lànà kakọ́ sáré kakọ́ fi tóra wa létí. Wọ́n ti sọ fún wa náà tẹ́lẹ̀ Lóòrèkóòrè ni wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, kò tí ì sí ọgbọ́n àtinúdá láti dẹ́kun fífagilé ìgbòkègbodò ọkọ̀ ojú òfurufú lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn tó ṣàlàyé fún wa, wọ́n ti síra wọn ni láti orí ọ̀rọ̀ Airline Operators of Nigeria. Wọ́n ṣàlàyé tiwọn. Ẹni tó jẹ́ general managing director ti FAAN, òun náà sọ tiẹ̀.
Òun náà sọ tẹnu ẹ̀.
Ẹni tó jẹ́ minister fún ti aviation, òun tiẹ̀.
Àwọn náà sọ tiwọn.
Ẹ já mú kọ̀ọ̀kan.
Wọ́n tiẹ̀ wá jẹ́ kó yé wa wípé tí ọkọ̀ òfurufú ò bá fò tàbí tí nǹkan kan ṣẹlẹ̀, pé kì í ṣe pé bóyá ẹ̀bi àwọn tó ń fò ọkọ̀ òfurufú ni Tó ń gbé fò.
tó ń gbé fò.
Àwọn oríṣiríṣi ọ̀nà, sectors ló wà tó lè di lọ́wọ́. Bóyá àwọn tó yẹ kó fún wọn ní nǹkan tó yẹ kó fún wọn, wọn ò fún wọn lásìkò tó yẹ kó fún wọn. Wọn ní àwọn yẹn náà lè fa ìdádúró tí kì í ṣe pé bóyá àwọn gangan táwọn ń fò, táwọn ń ṣiṣẹ́, táwọn ń gbé fò yẹn làwọn máa sọ pé "Mm-mm, àwọn ti fagilé."
Lè fà á. làwọn ń gbé fò.
Kì í ẹbí yẹn kì í ṣe lórí àwọn nìkan. Bẹ́ẹ̀ ni, ìyẹn làwọn ń ṣàlàyé fún wa.
làwọn ṣàlàyé àwọn airline operators. Wọ́n lè tún fi kún pé ibi tán ti ń check àwọn èèyàn wọlé, tẹ́ ti ń tò, tẹ́ ti ń fi wé yàn, ó yẹ láti fò ẹ́ kìíní kan. Wọ́n ní kò tó, pé kò pọ̀ rárá.
Àbí?
Wọ́n ní àwọn ti bá managing director sọ̀rọ̀ títí pé ẹ dákun nítorí Ọlọ́run, báwo lẹ ṣe máa kó iléeṣẹ́ bàálù 10, 9 sí 10 sórí káńtẹ̀ ẹyọ kan, pélé náà lè fà á. Wọn náà ti ń sọ tipẹ́tipẹ́, àwa náà tó ń sọ lópin 2022 yìí wípé bóyá ìjọba bá wọn wọ́gbọ́n dá sí i. Wọ́n wá tún ní owó tó pọ̀ táwọn fi ń lé pé kí ìṣẹ́jú àwọn o. Wọ́n ní táwọn pè ní jet A1 àbí kí náà pè kí náà porúkọ fuel àbí táwọn fi ń gbé ọkọ̀, táwọn fi ń wa pléènì, ẹ̀yẹn náà ní jet A1.
Jet A1 náà ni.
Wọ́n ní pé ó lè má sí tàbí kó má ríra tàbí kó má tó abẹ́rẹ́ kan báyìí. Àwọn tó wá tún súnra kúnkún dùn wọ́n lọ́pọ̀lọpọ̀ pápákọ̀ òfurufú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń ṣiṣẹ́ alẹ́. Wọ́n ní díẹ̀ nínú wọn Bàálù lè fò lọ́bẹ̀ lálẹ́.
ló ń ṣiṣẹ́ lálẹ́.
Bóyá àwa mọ̀ bóyá ìtàn ẹ̀ṣẹ̀ sí nípínlẹ̀ Èkìtì náà lè wà ńbẹ̀, torí níjọ́ tán ṣí náà pàápàá àrí pápá àrí.
Kí ló fà á tí bàálù ò fi ń ṣiṣẹ́ mọ́ lálẹ́? Ṣebí ní ìgbà kan
Iléeṣẹ́ wọn ò lè fún kọ́ nígbà tí ò bá síná tàbí tí ò sí operator tàbí tí ò sí
tí ò lè ṣe é, torí nígbà kan a máa ń rí àwọn èèyàn tó ń dé láti ìlú òyìnbó lóru tó máa ní àmúdé lóru.
àwọn Irú ò lè ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́.
Kò lè ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ mà.
Ṣùgbọ́n ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní Àbújá, ó ṣeé ṣe ni o, mi ò rárí dájú ẹ̀ tó rántí ń pe àkíyèsí wọn sí ti Àbújá yẹn tipẹ́tipẹ́.
Tí wọn kọbi ara sí.
Ó dàbí pé ó lè ṣeé ṣe kó má wáyé ní Àbújá, ṣùgbọ́n àti rí ẹ̀.
àrídájú
Ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ míì bí àwọn mi ní ti airport ti Ìbàdàn ní, airport ti Ìlọrin ní, airport ti Kaduna, Kano àti débẹ̀ lálẹ́ mọ́ tó bá jójú mọ́mọ́. Àwọn wá ní pé gbogbo àná máa ń fagilé pé ọkọ̀ ò lọ, àwọn ò lè lọ. Wọn ò tún wá ní tọrọ àforíjìn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ilé ó ti wà tipẹ́tipẹ́ tán ti ń fà. Ṣùgbọ́n lọ́dún yìí, ẹni tó jẹ́ mínísítà fún ẹ̀tọ́ ìgbòkègbodò ọkọ̀ òfurufú, Minister of Aviation, pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú àwọn tó jọ ń ṣe papọ̀ náà ni o, ìyẹn Yadudu ní ti FAAN àti Sirika, ó dà pọ́n ti fẹnu kò pé iléeṣẹ́ ọkọ̀ òfurufú kankan tó bá ti dá àwọn
tó ti dá wọn dúró, tí ò ṣàlàyé, tí ò ṣàlàyé gbòógì.
kọ́sítọ́mù ẹ̀ dúró, àwọn oníbàárà ẹ̀ dúró, lọ́nà tí ò nídìí, Kan compensate wọn, kan fún wọn lówó. Á ní ẹ láyé ìgbà tí bàbá ti sọ wọn àgbégbèsè kankan, ọ̀rọ̀ bàbá yóò kò fẹsẹ̀ múlẹ̀, ó dà pọ́n nípa àpò ilẹ̀ sọ sí.
Ọ̀rọ̀ nu pépà yìí.
Ọ̀rọ̀ ní pápá yóò jẹ́ ọ̀nà fẹsẹ̀ múlẹ̀ o, táyé ìsìn fẹsẹ̀ múlẹ̀.
Kò tiẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ rárá rárá.
Wọ́n ní pé wọ́n dá wọn lóhùn, Ṣùgbọ́n Oyeme tó jẹ́ igbákejì ààrẹ àwọn Airline Operators of Nigeria, ó sì ń sọ lóòrèkóòrè pé tí ìjọba bá ti gbé àwọn ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ, wípé kò ní sí pé à ń dá àwọn oníbàárà wa dúró àbí pé à ń fagilé, kò ní sí mọ́.
Ibi ọgbà gbé pépà lọ síbẹ̀ ló máa sọ. Níbẹ̀ mọ́.
Wọ́n MD náà àbí ọmọ ẹgbẹ́ náà ń pè náà, mínísítà, ó ti fi dá wa lójú yẹn, Sìríkà, ó ní gbogbo ẹ̀ náà máa ṣe. Ọdún 2023 la bọ́ sí i, gbogbo ẹ̀ la máa ṣe, ẹ̀yà ṣe ni, torí èmi ò tí ì darapọ̀ mo ti, èmi ò tí ì máa gun ọkọ̀ òfurufú lọ Gbòkègbodò tẹ́ láti ìgbà tí bàálù ti ń já pẹ́pẹ́pẹ́, èmi ti dẹ́kun kí n mọ bá bàálù rìn.
Bẹ́ẹ̀ni.
Ọdún yẹn lágbára, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lọ́dún yìí kò kọjá pé ní ọdún kan tá a gbọ́dọ̀ tó rántí ẹ̀ mọ́, tá a máa kàn máa fi sínú rántí jìnnàjìnnà.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun.
A dúpẹ́ pé ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí mọ́. Ìyẹn ní ti ọ̀rọ̀ ti ọkọ̀ òfurufú. Wọ́n ti wá sọ fún wa báyìí pé Second Niger Bridge, ìyẹn ìjọba sí afárá ẹlẹ́ẹ̀kejì tó gba orí omi Niger kọjá nínú ọdún náà ni wọ́n ṣe.
Nínú ọdún yìí lọ ṣe.
Ṣùgbọ́n kí làwọn bàbá wa sọ o?
Wọ́n ní kò sí pé inú wa ń dùn, kò tiẹ̀ sí nǹkan tá a fẹ́ yọ̀ lé lórí, nítorí pé kinní yìí ó ti wà tipẹ́tipẹ́ tí wọ́n ti ń gbé. Kódà àwọn bàbá wa, bàbá Ọbásanjọ́, àwọn náà ṣe ground breaking ceremony nígbà yẹn.
Groundbreaking. Lẹ́yìn Ọbásanjọ́,
Jonathan ṣe.
Ó tún break ground.
Bẹ́ẹ̀ ni, nígbà tí bàbá wa Buhari wá wọlé, táwọn náà wá sọ pé àwọn máa ṣàwọn nù.
Irọ́ ló ń pa.
Ó dàbí ìgbà tí bá sọ pé màá fún ẹ ní ẹgbẹ́ ẹgbàá, kì í jẹ́ kó níyì.
ẹgbàá, Kò jẹ́ kó níyì.
Wọ́n ti jẹ́ kí ọkàn wa wà ń bẹ̀ jù ni wọ́n ṣe sọ pé kò sí nǹkan tá a fẹ́ yọ̀ lé lórí mọ́, torí pé a ti retí ẹ̀ títí títí, a ti ṣàfojúsọ́nù ẹ̀.
Tipẹ́tipẹ́.
Ìgbà tí bàbá wa Buhari tán wọlé tán ni àwọn máa ṣe hàn ó pé wọ́n tún fẹ́ fi ẹ fẹ́ fi polówó ìdìbò ni.
Àwọn fi polówó.
Ṣùgbọ́n bàbá wa wá ṣe é kódà
Ó tiẹ̀ jẹ́ pé ó jẹ́ pé abala kan náà ṣí o, ṣùgbọ́n yìí Wọ́n ti ṣí.
lọ́ọ̀ṣì sí wọn ti ṣí kejì, ṣùgbọ́n wọ́n ti ṣí. Àti ẹ̀dúpẹ́ pé wọ́n ṣí. Ọpẹ́ náà nítorí pé tí wọn ò bá ṣe náà, tó bá tún lọ àáfílẹ̀ ńbẹ̀ náà ni.
Ṣùgbọ́n tún di abandon project.
Ṣùgbọ́n Ṣùgbọ́n kì í ṣe nǹkan tá a máa máa jólé lórí, tá a máa máa yọ̀ ní orí, torí pé àti ó ti díù tipẹ́tipẹ́ tó yẹ ká ti ṣe tipẹ́tipẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti wà lẹ̀.
Adéjọkẹ́, ni wọ́n ti fi lọ́lẹ̀ ipe kíkiní kó wáyé tó ṣẹ̀ṣẹ̀ wá ń
Wọ́n ti lẹ́yìn láti lẹ́yìn wọ́n ló wá sí ìmúṣẹ lẹ́yìn ọdún 53, ọdún 53, 53 years Ló ṣẹ̀ṣẹ̀ wáyé.
Imagine, kí ló dé?
Wọ́n ṣe afárá 1.6 kilometres gorí bíríìjì, gorí omi Niger River. Ó gbàbẹ̀ kọjá. Ọ̀nà ló wá gbọ́n láti ó so Anambra pọ̀ mọ́ Delta State. Adúpẹ́ náà ni, amadúpẹ́ náà ni wọ́n sọ pé ó ti pẹ́ alára marginalization tó nígbà tó dá tí wọ́n parí ogun abẹ́lé, wọ́n sọ kinní kan pé reconciliation, reconstruction, rehabilitation, 3 R's. Ọ̀nà yìí wà lára nǹkan tí ó yẹ kí wọ́n fi múlẹ̀ pé àti darapọ̀ kan náà ní wá o.
Tí wọ́n sọ ń gbà yẹn.
Bẹ́ẹ̀ wọ́n ń ṣe lé lọ́lọ́kùn ìjọ kan, ọ̀rọ̀ àáyà lọ àyà lọ yóò dẹ́kun, yóò kásẹ̀ ńlẹ̀ díẹ̀, ṣùgbọ́n ọpẹ́ náà la máa dá. Wọ́n ṣàṣe, wọ́n ṣí ní ọjọ́ kejì, ọjọ́ Thursday, ọjọ́bọ̀ ẹni wọ́n ṣí ọ̀nà yìí nínú oṣù tí a wà yìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dídá aago 5, aago 10, aago 10 lọ lù. Wọ́n ní pé aago 10 kù ìṣẹ́jú 10 ni wọ́n ṣí ọ̀nà náà. Ìyẹn ní títí ọ̀rọ̀ yẹn. Ẹ tún máa sọ nípa kíni ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Èkó. Iṣẹ́ ti parí lórí ọkọ̀ ojú irin Blue Rail Line tí ìpínlẹ̀ Èkó ṣe. Iṣẹ́ ti parí lórí ẹ̀, ó tẹ̀ jẹ́ pé kò tí ì lè bẹ̀rẹ̀ iṣẹ́.
Wọ́n sì ń test run lọ́wọ́.
Wọ́n test run lọ́wọ́ ni, ṣùgbọ́n iṣẹ́ ti parí.
Wọ́n test run.
Àwọn èrò tó máa kó lẹ́ẹ̀kan náà.
Bàbá wa gan Ah, bàbá wa gan dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìfowópamọ́ kọ̀ọ̀kan. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Central Bank náà pé fún àwọn àtìlẹ́yìn tí wọ́n ṣe tó jẹ́ kí wọ́n máa gbowó, ṣùgbọ́n tí wọn ò bá tí wọn ò bá ṣe fún wọn nígbà yẹn, ó lè má ṣe ṣe.
Fún àtìlẹ́yìn tán ṣe. Ṣáà ní gbowó wọn padà. Ìwọ lọ́pẹ́ táwọn
Sórí fífún wọn tí wọ́n fún wọn yẹn, ó jẹ́ kí ó rọrùn fún wọn láti tètè parí iṣẹ́ yẹn. Nígbà tí wọ́n parí iṣẹ́ yẹn sì ṣe rí, tí wọ́n bá tètè bọ́ ṣe tètè parí yẹn, wọ́n á tún tètè mú mi gbọ́.
Wọ́n tún mú mi gbọ́.
Kò ní sí pé ẹyọ kan ṣáá ni wọ́n kàn ń dojú mọ́ lójú
Wọ́n máa tẹnu mọ́ wọ́n yẹn ń tẹnu mọ́rọ̀ à ṣe Nàìjíríà refinery wa, à ṣe Nàìjíríà refinery wa tí wọ́n ṣe wọ́n rí ṣe.
Títí dì sìn. Ṣùgbọ́n àwọn iléeṣẹ́ ìfowópamọ́ yìí, wọ́n jẹ́ kó rọrùn fún wọn.
Owó tí wọ́n ti fùnà, bóyá tó náà rówó gbà ń bí díẹ̀ díẹ̀ máa tó lè Owó ilé ti fùnà.
Wọ́n máa rí owó wọn gbà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Blue Rail yìí ó ti fún Fún àǹfààní àwọn tó gbádùn tírèènì bíi ti Adéjọkẹ́, torí ìlú ọ̀hún ló ti wá.
Àdúpẹ́. Àjọ wọ̀ ni.
Fún Àjọ máa wọ̀ ni.
Àjọ wọ̀ ni. Gbogbo pátápátá lájọ máa wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá mọ ohun tó wá dùn mọ́ mi nú ẹ̀ ni pé bóyá nìkan ṣe yìí, iná mọ̀nàmọ́ná wa yóò fẹsẹ̀ múlẹ̀, torí Iná mọ̀nàmọ́ná lélẹ̀ ń bá ṣiṣẹ́. Àti pàápàá ẹ̀yin tí ó yẹ pé ẹgbẹ́ ojú irin báyìí lẹ́ ń pàtẹ́ sí, ẹ ṣọ́ra. Ìkìlọ̀ ńlá ó wà láti pé ká má ti gbé wá sí ọ̀nà mi làgbàdo torí ẹ̀yin ò sí nípínlẹ̀ Èkó. Ẹ̀yin gbogbo talágbàdo, Agége, Ìkẹjà, Òṣòdì, ẹ̀ sí lẹ́kọ̀ọ́. Ojú títí báyìí lẹ́yìn ń pàtẹ́ sí bẹ̀rẹ̀ tí ń tajà ẹ̀ sí lẹ́kọ̀ọ́. Ojú irin báyìí ni wọ́n bá tún gbẹ̀gbẹ́ wọn kọjá, èébú tún ni. Wọ́n ní pé ọkọ̀ ojú irin yìí tó ń lo náà yìí, èèyàn kan tó bá máa kó èrò báyìí ní ìpínlẹ̀ Èkó lójúmọ́, 250,000 lẹ́ẹ̀kan ni.
Ló máa kó lọ lẹ́ẹ̀kan.
Nínú èèyàn bíi amẹ́ni nínú àwọn àti lé 20 million, àwọn kó two, ó máa kó 250.
Sórí tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, traffic á lọlẹ̀, gbòkègbodò, yes, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ máa dínkù. Ẹ rí i pé nígbà tí àwọn rélùwé ń ṣiṣẹ́ ń gbà yẹn dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n prefer kan tẹ̀lé rélùwé torí pé wọ́n mọ̀ pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kì í mú.
Dípò kó mú mọ́tò tó ń gborí ẹ̀ kọjá
ló máa dúró. Ó dẹ̀ jẹ́ kí iṣẹ́ yá, ó jẹ́ kí iṣẹ́ yá, kódà owó mọ́tò gan ò fi bẹ́ẹ̀ wọ́n. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí pé
ṣùgbọ́n lè wọ́n o, ètò gbé kalẹ̀ wọn o.
Ìfọkànbalẹ̀ la máa fi wọ̀ ọ́. Ṣùgbọ́n èyí tó ṣe kókó ni pé kò sí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ láti tètè débi tó ń lọ. Nígbà tó bá fẹ́ lọ ṣiṣẹ́ owó, bóyá 50,000 ni, tó ti ná bíi 10,000 owó mọ́tò go come, tó débẹ̀ tó tún wá sì ń ṣe wàhálà torí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀. Ṣùgbọ́n tó bá débí eléyìí, bí ìgbà tó kú òun ilé ẹ̀ tó lọ bí tó ń lọ ni. Ẹ̀ nà.
Èsì inú ẹ̀ náà ẹlẹ́rìn dòdò.
Ẹ ṣáà má sùn lọ, kẹ má lọ gbàgbé pé
èsì inú ẹlẹ́rìn dòdò ni ẹ mọ̀ tí ẹlẹ́rìn dòdò tí wọ́n sọ. Ẹ gbádùn ẹ ni, ẹ gbádùn èsì inú ẹ. Wọ́n bá jáde fẹ́ wọ̀, rí dájú pé ó dìdọ́rùn, ó dìdọ́rùn ni o. Àníjẹ́ gbádùn débi pé ká tó lè ká lọ́mọ lo oògùn Fi lélẹ̀.
Oògùn ara ríro.
Ẹ ti parí iṣẹ́ lórí ẹ̀. Jẹ́ ká lè lágbára tá a bá padà dé. Ká Ṣàlàyé sí tẹ̀síwájú. Ẹ̀kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Alọ́síkẹ́ni ọ̀rọ̀ ti entertainment, ẹ̀ka ìmúlùdùn tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kákọ́ bẹ̀rẹ̀ báyìí, Yul Edochie tọrọ àforíjì lọ́wọ́ ìyàwó ẹ̀ lórí kí ló ṣe?
Ó ní jẹ́ o má bínú. Ó ní ìyàwó tí mo fẹ́ kì í ṣe pé láti fi gba ipò ẹ. Ẹ ṣó mọ̀ pé mo jẹ́ ìyá ọkọ dáadáa sí àwọn ọmọ bàbá bàbá dáadáa ni mí.
Sáwọn ọmọ, ọkọ dáadáa.
Ẹ mọ̀ pé ọkọ dáadáa ni mí sí ẹ, bàbá dáadáa ni mí sí àwọn ọmọ, pé jọ̀ọ́ má bínú. Ó ní òun tí ń bẹ ìyàwó òun ní abẹ́lẹ̀ kó tí ó gbà kó tó wá di pé òun bọ́ síta gbangba.
Ó tó wá bọ́ síta. Ṣé o sọ fún àsìkò wa bá ń bẹ màdàmú ilé?
Nígbà tó ti sọ síta gbangba, Ó ti sọ pé kí gbogbo wa ọmọ Nàìjíríà bá wọn bẹ́ẹ̀, ṣùgbọ́n kí ló fà á?
Káwa náà bá bẹ̀.
Ṣé
Ẹ toró fúnyàn ló fẹ́ yàwó kejì
Àwọn nǹkan kan tá a bá tú dé sàlẹ̀, Adéjọkẹ́, àwọn nǹkan kan ti ṣẹlẹ̀.
Tá bá túṣu Wọ́n ní ṣé kí n túṣu túṣu dé
sàlẹ̀ kòkó, àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ táwọn ò ní sọ.
Ó dáa náà. Wọ́n ní ká má tú, wọ́n ní a má tú, wọ́n ní a má tú.
Àwọn ò tiẹ̀ ní sọ torí ọdún làwa ń ṣe.
Tó bá ní kẹ́mi dájọ́, tó bá fẹ́ dájọ́, má ṣòpò bẹ́ẹ̀. Ẹni tó bímọ fún ẹ, sọ di baby mama, má lọ ọ̀dọ̀ ẹ̀ mọ́, kó máa lọ, kó fẹ́ kó gbájúmọ́ ìyàwó ẹ̀. Wọn lójú kan làdá ní ìwọ náà lójú kan, kó má ní méjì. Ìyàwó ò ṣáà ní méjì, ojú kan ló ní. Ìdájọ́ tèmi nìyẹn.
Ìdájọ́ ake ló dá yẹn.
Ó dáa, jẹ́ ká sọ ti ó ní bá nǹkan ṣe ń bẹ́ ìyàwó wọn pé dákun wọn bínú náà kan ní pé mo tó gẹ́ Basket mouth kọ ìyàwó ẹ̀ sílẹ̀.
Mo ṣe tó ó tó gẹ́ níbí. Bẹ́ẹ̀ ni, ó ní bó tilẹ̀ jẹ́ pé kò tiẹ̀ ń òun kóun máa jẹ́ kí ọ̀rọ̀ òun jáde síta gbangba, kò kí ń sábà ń òun pé kí àwọn èèyàn máa gbọ́ ọ̀rọ̀ òun kápá ẹ̀rọ alátagbà, ṣùgbọ́n eléyìí tóun ṣe yìí, òun gbúdọ̀ ṣe pé tá a bá ti ń ṣe semi colon, ìjọ kan á ṣe full stop, ló bá ṣe full stop pé gbẹ̀mù. Ṣùgbọ́n o, àwọn àjọ máa ní àjọṣepọ̀ láti tọ́jú ọmọ, láti tọ́jú, láti lọ síwájú àwọn ọmọ yẹn, láti rí i pé ó múnádóko. Èyí tó dẹ̀ ṣì dá nítorí pé 6 and 9 ni ibi tó bá kọjú sí ló máa fi jọ́ọ̀jì. Òun ló mọ ohun tó rí torí ìgbéyàwó wọn, ṣé kìí ṣe 12 years?
Tó fi lóun ò ṣe mọ́. Bóyá 12 years àbí 8 years.
12 years ni.
Àwọn kan náà tún ti túkà kékeré náà pera wọn Paul àbí kékeré náà pera wọn.
Àwọn yẹn ti túká ẹ. Ṣé ìdìbìà?
Ẹ tí ṣe Ìdíbíà, àwọn ẹni fa tí wọ́n kọjá.
Kínní nìyẹn, Okoye.
Okoye.
Paul and Peter, àbí ṣé P Square, àwọn náà ni Paul and Peter.
P Square, Paul and Peter, ìkan nínú wọn ti kọ̀yàwó ẹ̀ lẹ̀.
Ó ti kọ̀yàwó. Ṣe rí lọ́dún yìí, ọdún àwọn tó kọ̀yàwó pọ̀.
Ọdún kọ̀yàwó à ń kọ̀kọ́ náà fi ṣe.
Tó bá wò dáadáa, nínú ọdún yìí náà ni Fúnkẹ́ Akíndélé àti ti ọkọ ẹ̀ lọ túká, àti Oníjúàrà.
Nàìjíríà àti Káfí, Oníjúàrà.
Ṣe rí àwọn kinní yẹn ní ayé tá a wà yìí, oníkálukú ti ẹnìkan sọ lóyìnbó, ó ní, "I am responsible for my action. You are responsible for the way you understand it." Oníkálukú wọn ló mọ ohun tó ń mú nínú ilé.
Tó fi nípa àwọn ò ṣe mọ́.
Ìyàn ò lè dájọ́, ìyàn ò dẹ̀ lè sọ pé ah, ó ṣe kọ ó ń wọ́n nẹ.
Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ tún sọ pé èmi fira mi hàn o.
Bẹ́ẹ̀ ni.
Bí lórúkọ ọmọrin tó pé 45 tó ṣọjọ́ ìbí ẹni kò pẹ́ kò pẹ́.
Ta ni?
Àyígbé àbí kí ló ló jẹ́?
Ìyábọ̀ Òjó.
Ìyábọ̀ Òjó.
Ìyẹn náà.
Ìyẹn náà, òun náà ti rọkọ̀ míì.
Ìyẹn náà found the new love.
Wọ́n found new love.
Oníkálukú èyí tó ń
Oníkálukú á máa ṣàsopọ̀ mọ́ra wọn. Ṣé wọ́n lọ́wọ́ tá a wà yìí o nílé iṣẹ́ wa yìí, nínú ọdún yìí, wọ́n tá a máa ṣègbéyàwó fún pọ̀ rẹpẹtẹ àtòbìnrin.
Ọdún tá a fẹ́ mú yìí ni o. Tá a máa mú lọ́túnla.
Ìgbéyàwó ọdún yìí ni àti ìwọ lọ́dún tá a fẹ́ mú àti bọ́ sọ́dún ọ̀rẹ́.
Tá a ti mú lọ́túnla
yìí. Àti mú yìí, àti mú ọ̀rẹ́ ẹ̀. Àbáyé ṣe fọkùnrin, a máa ṣe fún
Bẹ́ẹ̀, nínú ẹ̀ lèmi náà máa ṣe ìyàwó.
Àwọn máa ṣe ìyàwó.
Adéjọkẹ́, èmi náà máa ṣe ìyàwó.
Bẹ́ẹ̀ ni, àgbọ́dọ̀ máa ṣe. À ṣe ìyàwó, à ṣe ìyàwó dandan ni.
Ẹ má worry.
Ẹ fọkàn balẹ̀.
Wọ́n ní kí ló ó máa ṣe ìyàwó.
Mo
Mo fẹ́ fà á fún Ọọ̀ni of Ifẹ̀.
Bẹ́ẹ̀ ẹ Ọọ̀ni ò ní fẹ́ irọ́ rárá, ibẹ̀ yẹn irọ́ bàbá o, kábíyèsí o, èmi ibẹ̀ yẹn ìgbà ìgò tó ká nọ́mbà kí ni mo fẹ́ lọ ṣe? Èmi ò fẹ́, mi ò fẹ́, mo fẹ́.
Adéjọkẹ́ ò bá ṣe nọ́mbà 50.
Èmi ò fẹ́.
Ẹ ò fẹ́.
Èmi ò fẹ́.
Ibi kò máa jíjẹun, kó máa jàmàlà ló kù.
Ó dẹ̀ ṣe nítorí Ọlọ́run. Bí dandan ni.
Ó kọ̀rọ̀ sí mi lẹ́nu nìyẹn lójú gbogbo ayé.
Ìyàwó, ẹ mọ̀ bínú. Kábíyèsí o, bàbá lẹ jẹ́, bàbá bàbá lẹ máa máa jẹ́ títí láéláé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe ká wà níbi tá a wà yìí. Gbogbo tẹ́ bá ń ṣe ní dáadáa, ká máa sọ fáwọn aráyé. Ẹ kẹ́kẹ́ máa pọ̀ sáà náà lápò. Àwọn òfẹ́ àwọn kọjá ẹ̀mí àwọn òfẹ́ ẹgbẹ́ ìgbà àwọn òlẹ́nu ẹ̀. Ẹ jẹ́ ká wá lọ sí ti kíni báwọn kan jẹ́ kọ́yàwó náà kan fẹ́ra wọn náà tó ń ṣègbéyàwó.
Ló ń fọmọ fọ́kọ.
Oníkálukú mọ bó ṣe máa kọ́ fọmọ fọ́kọ. Ibi ìfọmọfọ́kọ ni Dunamis pastor ó máa fi ọmọ fún, ó fọ ọmọ ẹ̀ fún ọkọ.
Bẹ́ẹ̀ni, ní on the 17th of December oṣù yìí, ọdún yìí lónà bá ní Èmi náà fẹ́ fi ọmọ mi fún ọkọ.
Aláfa fọ́jọ́ táwọn fọ́kọ. Ayé gbọ́ ọ̀run mọ̀.
Ó ń retí ẹ ní kó ṣojú ẹ̀mí èèyàn pé ọmọ mi ń lọ ilé ọkọ tàbí ọmọ mi ń mú aya wálé, ohun rere ni.
Àlọ́fẹ́yàwó fọ́mọ.
Àlọ́fẹ́yàwó fún Ọmọ wọn àkọ́bí wọn lóbìnrin àbí first daughter wọn ní on the 17, wọ́n ti kọ́kọ́ sọ síta pé wọ́n pe wọ́n pè ní auspicious.
fọ́kọ. Bẹ́ẹ̀ni. traditional àti gbogbo ṣùgbọ́n tí ilé ìjọsìn gangan lélẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, èdè Yorùbá là ń ṣe, káwọn confuse àwọn ará ilé.
Wọ́n fi òyìnbó gbé e lárugẹ. Ẹ àwa gbà ládùúrà pé lágbára Ọlọ́run, bí wọ́n ti ń túká lọ́tún tí wọ́n ń túká lọ́sì, tí wọn ò ní túká lágbára Ọlọ́run ọba. Ohun tọ́lọ́run ti so pọ̀ ní èèyàn kan ò ní ìyá ọmọ rẹ̀ á tẹ̀lé lágbára Elédùmarè. Ẹ kò ní jókòó fẹ́yìn náà bàbá àtàwa náà tá à ń gbàdúrà fún.
Ọlọ́run ní ṣe léèwọ̀ fún wa.
Kò ní ṣe léèwọ̀ fáwa náà.
Kò ní ṣe léèwọ̀ fáwọn ọmọ wa.
Àwa náà ṣe fọ́mọ, à ṣe fọ́mọ ọmọ lágbára Elédùmarè.
Bẹ́ẹ̀ láṣẹ Àmín.
Ẹ a máa fi lè sọ ní iléeṣẹ́ Kaftan lórí ètò Ká Sálàyé pé happy marriage life sí ọmọ wọn. Kọ́lọ́run ọba bá wọn gbé.
Baby girl happy, baby boy happy, wọn papọ̀ ẹ̀sùn pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ododindi.
Ododindi
Àwọn ọ̀tọ̀kùnrin èèyàn ló wà ń bẹ̀, àgbọ̀dọ̀ má sọ eléyìí nítorí ibi tá a ti ń pariwo àkànṣe kínní kan, Jonathan wà ń bẹ̀, ìyẹn ààrẹ wa tó gbépo lẹ̀ fún Buhari, ó wà ń bẹ̀, Ọ̀ṣínbàjò wà ń bẹ̀, ẹgbẹ́ òṣèlú kan náà kan náà wà o, ṣùgbọ́n bẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀?
Ẹni ẹlẹ́ni. Wọ́n á kíra wọn.
Ẹ̀yin sì wá ń ta, ẹ̀ ń jugi, Ọ̀ṣínbàjò mọ́ ṣe, Jonathan ò mọ́ ṣe. Ẹ̀ lọ kọ́gbọ́n, ẹ̀ lọ kẹ́kọ̀ọ́, ẹ má fi tọ̀rọ̀ olóṣèlú kẹfìdá lérú kẹfì tìǹà bọ̀lé, torí náà ni pé ayọ̀ wà láàrin wọn, ìdùnnú wà láàrin wọn, àárín yín náà wá sọ̀kò sí, àwọn ń jẹun nínú abọ́, ẹ̀yin lura yín lálùbọ́lẹ̀. Kọ́ ló ṣàánú wa ní o lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn ọlọ́jọ́ òbí iná tí ọlọ́jọ́ òbí ọdún yìí, oṣù yìí gan pọ̀ bíbà ìgbọ́n tá a wá ní ká mọ sọ́dà yìí pọ́n fún wa lówó rìbá ni wọ́n yẹ dárúkọ méjì bóyá mẹ́ta. Buhari sọjọ́ òbí ní December.
Ní December yìí náà ni.
Báwo gómìnà pínlẹ̀ Èkìtì Ó sọjọ́ òbí, èwo ló tún ṣe nínú wọn náà?
Náà ṣe tiẹ̀. Wo Adéjọkẹ́, wọn fi kéèkì ránṣẹ́ sí wa.
Ẹ̀yin ará ilé.
Wọn fi kéèkì ránṣẹ́ sí wa.
Ẹjọ́ lórí agbára tá a bá padà dé, Ká Sálàyé sí ń tẹ̀síwájú.
Káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀ a níbi tá a fẹ́ gbà wọlé báyìí. A ní bí ìnàkí ṣe sórí bẹ́ẹ̀ náà lọ́bọ náà ṣe pé ìjọbọ náà ni kankan náà ni. Ẹ̀yin tẹ́ ń pariwo pé ebi ọ̀jàjà fọ́ mẹ́kẹ́ ó wà káàkiri, nǹkan kan ló fà á. Eléyìí ló mú wa lọ sí ìlú England, ní ìlú èdè Gẹ̀ẹ́sì lọ́hùn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹbí ló ń tiraka láti jẹun ní England.
Ìyẹn jẹ́ kó yé wa pé bó ti ń ṣe láyé ló ń ṣe lọ́run. Àwa tí a máa sọ pé à ń sá lọ, à ń sá lọ, bí ẹ ń pè ìlú òkè òkun yẹn, Wọ́n ń ka owó ní títì ni.
Wọ́n ń ka owó ń bẹ̀ ni.
Ṣe rí bó ṣe rí fún àwọn aráàlú oko níbí tó yẹ pé tó bá wò pa táwọn bá dé kó àwọn máa rówó, bẹ́ẹ̀ náà ló ṣe rí fáwa náà tá a bá dọ̀hún.
Tàbá rò pé tá a bá dọ̀ máa rówó.
Gbogbo bí ní nísìnyí báyìí, wọ́n ní àwọn ìjọba wọn, ìyàtọ̀ tí wọ́n ní wípé àwọn ìjọba wọn ṣe ètò àwọn tí ò tó fún Láti máa jẹun.
fún àwọn láti jẹun.
Ìyàtọ̀ tí wọ́n nìyẹn, ìpè bí ò ṣe tó fún wọn, wọ́n sì ń jẹun, kò kàn sí púpọ̀ ni, ṣùgbọ́n wọ́n ń jẹun. Ìyẹn dẹ̀ ṣe kókó, torí pé Yorùbá gan sọ pé tí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, Ìṣẹ́ ti bùṣe.
Ìṣẹ́ bùṣe.
Ìjọba tí wọ́n ṣe ètò fún wọn láti ṣe rí àwọn nǹkan.
Ètò ẹ̀ náà làwọn Nàìjíríà ń béèrè lọ́wọ́ ìjọba wípé kán ṣètò bí wọ́n ṣe máa jẹun, gẹ́gẹ́ bí Prime Minister yẹn, Rishi Sunak, tó sọ jáde. Ó ní bó tiẹ̀ jẹ́ pé àwọn gbogbo wọn lè jàǹfààní ẹ̀, ṣùgbọ́n àwọn agbègbè kan, ìlú iléèwé kan wà tó ń pè ní St Mary Primary School, ó wà ní London. Hey, wọ́n ní bí ìdajì ọmọ tó wà ń bẹ̀ ni ó entitled, àti pé ó pọn dandan kí wọ́n fún wọn ní oúnjẹ.
kí wọ́n fún Torí wọ́n ti ṣàgbéyẹ̀wò wọn.
Àwọn yòókù, Àwọn ọmọ ànàgàwò àwọn yòókù pé ẹ jẹ́ ká fún àwọn báyìí náà, ẹ ká ṣe báyìí, ṣùgbọ́n ní iléèwé ní pàtó, dandan ni wọ́n gbọ́dọ̀ fún wọn ní oúnjẹ. Wọ́n ní pé torí bí wọ́n ní 48% of pupils, the proportion of St. Mary children entitled to a free school lunch, oúnjẹ ọ̀fẹ́ ọ̀sán lójúmọ́, ó di dandan pé kán máa jẹ. Kì í sì ṣe oúnjẹ bíi pé kán fún wọn wẹ́ẹ́ bẹ́ẹ̀ ra mi sọ lẹ́ẹ̀kan, wọ́n lè fún wọn ní bí oṣù kan, oṣù 2, àní rí mọ́.
Kó tán.
Kì í dẹ̀ ṣe oúnjẹ lóúnjẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe oúnjẹ ṣá, oúnjẹ tí ó ní kì tó jẹ́ pé ó máa ṣara lóore òní.
Tó nítumọ̀. Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ ìjọba England. Ẹ jẹ́ ká wá wò kọ́ ṣe bẹ́ẹ̀ náà ń lọ ọ̀hún.
Àbí?
Èyí tẹ̀ ń rán ọmọ yín lọ sọ́kàn lọ kàwé, bóyá ọmọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà lára tó ń jẹ oúnjẹ ọ̀fẹ́ yìí. Ìyẹn nígbà míì tàwọn máa sọ ẹ wọ́n ní kíkà tó lọ sí ti kíni. Wọ́n ní pé ohun tó máa èwo ni ìtàn ilẹ̀, what may cost, okay. Wọ́n ní tí ó máa ná, tó máa ná ààrẹ Nàìjíríà tuntun, ààrẹ Nàìjíríà tuntun tó máa ná ta fẹ́ yàn pé tó máa ná
tí a máa yàn, ohun tó lè ṣe, tó lè tó ohun tí ààrẹ tuntun lè ṣe, gẹ́gẹ́ bí bàbá wa El-Rufai ṣe sọ ni wípé Ẹ̀hẹ́, ohun tí wọ́n sọ ni wípé tí ó bá ṣeé ṣe fún ààrẹ tá a bá yàn kó lo ìgbà kan, term kan, torí pé ní ìlú Nàìjíríà yìí, wọ́n bá lo term Ẹ̀hẹ́, ó ti di wọn ò ní fẹ́ kú ò kó lo term kan, kó wo gbogbo ibi tí ihò wà kí wọ́n di láàrin term kan yẹn.
ìfẹ́ sọ délẹ̀ ni. Ó ti dàṣà àti ṣe. Tọ́ bá ti ní àyò Kì í ṣe pé kò fẹ́ kú o.
Tí wọ́n bá lè ṣe é, wọ́n ṣàlàyé délẹ̀ dáadáa pé ìgbà táwọn bá bàbá wa Ọbásanjọ́, táwọn bá wọn ṣiṣẹ́, àwọn rí àwọn nǹkan kan kọ̀ọ̀kan tí ó jẹ́ pé bàbá gbé ṣe nígbà yẹn táwọn fi wà nínú ìjọba wọn. Tí ìjọba táwa fẹ́ yàn yẹn, ẹnikẹ́ni yòówù tó bá bọ́ sí i, tó bá lè ṣe, tó bá lè pé ìlú Nàìjíríà dà.
Tó wọlé. Bí àwọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó sọ ní pàtó, ó mú nǹkan méjì mẹ́nu nínú ọ̀rọ̀ ẹ̀ tó sọ ní kò pẹ́ kò pẹ́. Ó ní ààrẹ tuntun tó bá ń gbìyànjú pò tó fẹ́ wá lẹ́ẹ̀kejì, tó fi lè mú ọkàn aráàlú balẹ̀, kó dojúkọ eléyìí, tackling fuel subsidy àti kíni, foreign exchange. Ó ní méjèèjì yẹn, tó bá ti rè rí jà lájàyè, tó rí yanjú, kò nílò láti sọ pé mo fẹ́ lọ lẹ́ẹ̀kejì. Aráàlú gan ló máa jà pé tẹ̀síwájú nínú iṣẹ́ rere tó ń ṣe.
sọ Ah, ah.
Ó ní láì jẹ́ pé ẹni tó fẹ́ wọlé ó mú ọkàn akin wípé òun fẹ́ ṣe nǹkan yìí, a jẹ́ pé bóyá tó fẹ́ gbìyànjú láti lọ lẹ́ẹ̀kejì ni, a jẹ́ pé a tún máa tẹ̀síwájú nínú pé ìyà ń jẹ wá. Ṣùgbọ́n tó bá wọlé gbàrà, tó bá gbé ìgbésẹ̀ lórí àwọn nǹkan yìí, ẹ rí i pé fúnra àwọn èèyàn náà máa ní pé tẹ̀síwájú àbí mọ́ tẹ̀síwájú.
Tó ṣe gbogbo àwọn nǹkan yẹn.
Ṣùgbọ́n tó bá rọ aráàlú lọ́rùn, wọ́n lè ní kó tẹ̀síwájú. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Dáadáa.
Nítorí kan ti sọ pé gbogbo bọ́dà làwọn máa ṣí tàn bá wọlé. Kí ló tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ wa Nàìjíríà? A tún padà sí square one. Ṣùgbọ́n tó máa wọlé, kó mú lọ́kùnkúndùn pé nǹkan báyìí tó ń fẹ́ ṣe, ọ̀rọ̀ fuel subsidy, ṣé wọ́n máa dá dúró ni?
Òun fẹ́ ṣe ni.
Tá a bá ní dá dúró, Ọ̀nà wo la fẹ́ gbà láti má dá dúró? Tá a bá sì fẹ́ dá dúró, ọ̀nà la fẹ́ gbà Tó máa fi rọrùn.
tó máa fi rọrùn.
Ẹni tó bá máa wọlé kó sọ ilé, bóyá tá a bá tẹ̀ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, presidential debate tán náà ń ṣe káàkiri, ká ju ìbéèrè sí Wọn níbẹ̀.
wọn.
Ẹ̀yin tí ẹ̀ ń ṣe, torí ó dà pé àwọn tá à ń fèdè Yorùbá gbóhùnsáfẹ́fẹ́, ẹ̀ kì í pè wá sí i. Ẹ̀yin lédè èbó, tẹ́ bá ti lọ bẹ̀, ẹ béèrè ń bẹ̀ kí wọ́n lè sọ fún wa, kó ṣàlàyé fún gbogbo àgbáńlá ayé ọ̀nà tó fẹ́ gbà láti fi ṣe eléyìí. Ọlọ́àkú ṣe nírọ̀rùn fún gbogbo wa. Ṣùgbọ́n ẹ ká ṣe kinní kan o, ètò ìṣèjọba kò dá lórí ààrẹ nìkan. Ó jẹ́ pé ààrẹ là ń pariwo, gómìnà ńkọ́, chairman ńkọ́? Ẹ jẹ́ ká máa pè wọ́n.
àbáwọn tá a yàn síbẹ̀ káàkiri ńkọ́ tó ṣaṣojú wa?
Ẹ jẹ́ ká máa pè wọ́n pé ojúṣe yín ní abala yìí, ibo lẹ bá dé, ibo lẹ ń bá a lọ. Tó nígbà tó bá ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn bẹ́ẹ̀ yẹn, ayọ̀lá má sọ nípa ọ̀rọ̀ kíni, ọ̀rọ̀ ààbò. Wọ́n ti sọ pé tó máa jẹ́ ààrẹ, àwọn ọ̀nà tó máa gbà láti jẹ́ pé fẹ́ lọ sáà lẹ́ẹ̀kejì, wọ́n ti parí, wọ́n ti wọlé sáà lákọ̀ọ́kọ́, wọ́n ti ń gbà wá nímọ̀ràn sáà lẹ́ẹ̀kejì. Ìtafẹ́ sọ ẹ̀, ó jẹ́ nǹkan tó bà yín lọ́kàn jẹ́ nínú ọdún yìí, nínú ọdún tó kọjá yìí, torí ọdún ti kọjá, àtẹ̀gbàgbé 2022 làwọn, àmọ́ ọdún ti kọjá. Ìròyìn yẹn jáde, àwòrán la kọ́kọ́ rí, àǹkan ní irọ́ ni, àǹkan lóòótọ́ ni. Irú ìròyìn wo ni? Tí bá mi ṣe ni, tí bá mi ṣe ṣe ìrántí kí bá mi ṣe nìkan, Adégòkè náà wà ńbẹ̀ àti mọ̀bí tán bá yàrá yẹn jẹ́ Dowell College yẹn náà ṣe wà ńbẹ̀, ṣùgbọ́n tí bá mi ṣe ìròyìn pé ká fi tó
àwọn èèyàn létí. Ìdí tá tẹ̀ fi mú wá ni wípé ní kòpẹ́kòpẹ́ yìí ni wọ́n gbé e lọ sí ìsinmi, wọ́n gbé ara ẹ̀ tó kù, wọ́n lọ fi eérú fẹ́ẹ́rú. Ìdí nìyẹn tí a fi gbé e wá wípé àwọn òbí ẹ̀, kì í ṣe nǹkan tí ó dùn mọ́ wa nínú láti máa sọ, nítorí pé Ọlọ́run má jẹ́ kí a rí kú ọmọ, Ọlọ́run má dẹ̀ jẹ́ ká fi kú ọmọ pẹ̀tọ́. Àwọn òbí ẹ̀ fẹ́ ìdájọ́ tó tọ́, àwọn èèyàn ẹ̀ fẹ́ ìdájọ́ tó tọ́ fún ọmọdé. Ìgbà tí wọ́n rí wípé wọn ò ṣe nǹkan kan sí i, wọn ò dá wọn lóhùn, lọ ṣe lọ gbé ara ẹ̀ tó kù pé
wọ́n á ṣe nǹkan kò sí nǹkan tó fẹ́ ṣe sí náà, wọ́n á sí náà ni.
Wẹ́ẹ́ ṣe bí wọ́n ti mú ọmọkùnrin tí wọ́n tì mọ́lé.
Wọ́n ti wá àwíjàre kan, ó ń wí àwíjàre kan.
Ṣe rí nílùú wa yìí, a ti máa ń tẹnumọ́ lórí ètò yìí, a kàn máa ń gbọ́ ni pé wọ́n mú ọwọ́ ṣìkú tẹ̀ ó tẹ̀, a kì í gbọ́ àbáyọ ẹ̀. Irú ọmọkùnrin yìí, èmi ò ní tèmi mi nígbàgbọ́ pé ó tún ní àwíjàre kan, torí àwọn oríṣiríṣi ẹ̀rí ó ti fi hàn. Kí ló tún kù tá tún dá dúró fún, tí ò bá sí pé wọ́n ní kí làgbẹ̀ ṣe lóko, tí ò bá sí pé ó fẹ́ jíṣu ẹgbẹ́ wa? Kí ló ń ṣe dòru tí ò bá sí pé nǹkan míì wà bẹ́ẹ̀? Ẹ ṣèdájọ́ yìí ní kíákíá. Kì í ṣe pé ìdájọ́ yẹn ló fẹ́ jí ọmọ yẹn, ṣùgbọ́n ìdájọ́ yẹn ọ̀nà méjì ni. Á kọ́ ẹni bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ lọ́gbọ́n, á tún jẹ́ kí inú àwọn òbí ó dùn pé ọmọ àwọn òkú gbé. Ó tán.
Òtótọ́ ni. A bá àwọn ẹbí náà àti bá wọn kẹ́dùn. Ẹ̀gbọ́n tí irú ìṣẹ̀lẹ̀ báyìí tó ṣẹlẹ̀ sí tá a gbọ́ tí ò bọ́ sínú ìròyìn, a bá gbogbo wọn kẹ́dùn. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á jẹ́ kí ọjọ́ kó jìnnà síra wọn.
Àmín.
Àní rí àtẹ̀yìnkú, àní rí kú ọ̀dọ́, mọ̀jẹ̀sí kò ní ṣáájú òbí ẹ̀ lọ sí ọ̀run.
Àmín o. Àmín, àmín.
Ìyẹn ní abala títí yẹn, wọ́n ti fẹ́ rú fún èrò bámiṣe pẹ̀lú ẹkún. Ọ̀dà náà títí ọ̀rọ̀ Oòduà Nation tá nípa máa lọ ní December, àkókò fi bẹ́ẹ̀ bá wà dọ̀rẹ́, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí o, ẹni tó jẹ́ aṣíwájú wa tá à ń tẹ̀lé, Yorùbá ni wọ́n ní mo sọ pé tá à ń tẹ̀lé, ìyẹn ọ̀jọ̀gbọ́n Professor Banji Akíntóyè, wọ́n ti kọ̀wé báyìí ó fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí adarí. Kí ìkọ̀wé fipò sílẹ̀ wọn kò ní ṣe pẹ̀lú pé kò ní ṣe é ṣe.
Kò ní ṣe pẹ̀lú gbogbo rògbòdìyàn kankan. Wọ́n ní ó ní ṣe pẹ̀lú ọjọ́ orí. Bàbá ti dàgbà lóòótọ́. Tá a bá wò ó, àwọn nǹkan kan àti jẹ́ pé wọ́n lè fẹ́ mójútó, kó jẹ́ pé àwọn ìlera àgbà kò lè jẹ́ kí wọ́n lè ṣe ni wọ́n fi wá wò pé ó dà, ìwọ mo fàwé lé ẹ lọ́wọ́, ìwọ máa tẹ̀síwájú nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹni tó jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, ìyẹn Adéníran, wọ́n ní kí ó mọ̀ tẹ̀síwájú nínú iṣẹ́ náà, pé àwọn máa gbé dúró lẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí olùdámọ̀ràn, agbaninímọ̀ràn, gbogbo ohun tó ń ṣe àwọn máa mójútó, ṣùgbọ́n àwọn lè máa fò sókè fò sílẹ̀ mọ́. Ẹni tí ò wáyé wa ní pé A ti parí December, a ti parí December by 2022, àti di Yorùbá Nation. Ẹ fọkàn balẹ̀, ìbò ń bọ̀ lọ́dún tó ń bọ̀ tó máa so gbogbo àpọ̀ káàkiri. Ẹ gbàgbé pé wọ́n ń dáná sun ní iléeṣẹ́ àjọ INEC. Ọlọ́ọ̀bẹ Elédùmarè tó bá wa pẹ̀tù sí Boko Haram nínú, tó bá wa pẹ̀tù sí àwọn míì náà nínú, àtúbà wa máwèé lè náà so Pẹ̀lú agbára ẹ̀.
Àmín o.
Àníríjù báyìí lọ lórí ètò ẹ̀. Adúpẹ́ oníyan yín ṣe o, ọlọ́kà yín ṣe o, àwa tá a jẹ́ náà kó àìbínú. Ṣé ó yẹ kí n gbé láti bí nàbí láti?
Àwọn lọ́jẹ́.
Kí ni àwọn náà ṣe ń jẹ fún wa, wọ́n ní sùúrù pẹ̀lú wa ni lórí ètò lẹ́nìí ní ọdún 2022, 2023, 2024, 2025. Pàṣẹ rẹ́rìn pàdé ní òrèkóòrè nílé èmi Adéjọkẹ́.
Ṣe rí Adéjọkẹ́ ti dágbére, ó dágbére pé ká tún lè pàdé nínú ọdún 2023 ni o, títí lọ títí ayé. Èmi Ọláyínká Afọlábí náà sọ wípé a kú ọdún, a kú ìyèdún, ọdún ayọ̀ la ó máa ṣe lágbára Elédùmarè títí wá di 2023 tí èmi àti yín tá tún máa fi ayọ̀, ìdùnnú àti àlàáfíà pàdé. Ẹ kọ́ lọ́ máa yọ̀, kẹ́ máa jó.
Kẹ́ máa jó, kẹ́ máa yọ̀ ní pé ẹni ọdún bá bá láyé, dandan ni kó máa dúpẹ́.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.